Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ká dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ọ̀rọ̀ àwọn tó wà ní Cairo tí wọ́n ké sí mi lánàá. Mo máa farabalẹ̀ wá ṣe show ni, but Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn náà ti pe bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ké sí wọn. Ẹ dẹ̀ pé ohun Olóyè Sunday Ìgbòho lọ sókè ju ohun tírú àwa yìí lọ. Àwa náà fi àsìkò yìí ké sí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pátá, látọ̀rí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. A pè ìyàwó Àbíkẹ́ Èrèwá, a tún pe Olóyè Sunday Ìgbòho lẹ́ẹ̀kan sí, a pè Ààrẹ Ìgè Gani Adams, a pè àwọn lọ́balọ́ba àti níjòyè níjòyè lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tó wà ní Cairo. Tó láti àná, voice message oríṣiríṣi làwọn tó wà ní Cairo ti ń send sí mi. Àwọn kan náà dẹ̀ tún send voice message láti tako ohun táwọn kan send. So mo láti yọ gbogbo ẹ̀, àtàwọn tó sọ pé bẹ́ẹ̀ ni, àtàwọn tó tún sọ ní ọ̀nà ibòmíì náà. So màá fẹ́ jókòó kí n yọ gbogbo ẹ̀ síra wọn. Máa wá play voice yẹn fún yín o. Ó lè má jẹ́ ni, ó lè jẹ́ ọ̀la, because ara ń fẹ́ sinmi. So ó lè má jẹ́ ni, ó lè jẹ́ ọ̀la. Lórí gbogbo ọ̀rọ̀ Cairo, àwọn ọmọ tí wọ́n gbé wọlé, ẹ̀yin èèyàn wa náà tẹ́ ń ṣòwò ọmọ títà, ẹ rántí pé ẹ̀yin náà bímọ. Lóòótọ́ oore lẹ ṣe, ṣùgbọ́n nígbà míì téèyàn bá ṣe oore míì, nígbà míì téèyàn bá láìpẹ́ oore tí mo ṣe báyìí ni torí ẹ̀ mo ṣe ṣe, ló máa ń backfire nígbà míì. Many of you, even àwọn tó ń ṣòwò yìí lára yín bá mi sọ̀rọ̀ lánàá, àwọn nǹkan kan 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 tí ò yé obìnrin yẹn mo fi yé. Yes, she is trying to help. Nàìjíríà ò dáa, ara tá à ń sọ fáwọn olóṣèlú ni. Tìlú wa bá dáa, wọ́n ní wọ́n máa ń pè wọ́n ní sàǹgálà, à ń ra ọmọ, à ń ta ọmọ. That's modern slavery. People are níbi táyé lajú dé, wọ́n sì ń fi àwọn ọmọ kan ṣe modern slavery. Tó bá máa ta àwọn ọmọ sí oko ẹrú, tó jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá, àwa ìran aládé, àwa ọmọ ọba, tó yẹ kó jẹ́ pé irú wa ló fẹ́ tà. I have many videos. Even some people send videos to me. Ẹni tí wọ́n lù fọ́ lójú, obìnrin. Tẹ́ ẹ bá wá sí Nàìjíríà pé fẹ́ wá kó àwọn ọmọ, ẹ fẹ́ lọ fi wọ́n ṣe ṣàǹgálà, ẹ sọ fún wọn, ibi tí mò ń gbé ẹ lọ yìí o, ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ lọ fi ẹ́ ṣe. Mo fẹ́ rà ẹ́ ni, mo dẹ̀ máa tà ẹ́. Ibi tí Nàìjíríà lè dé nísìn, àwọn kan máa gbà. Mo fẹ́ rà ẹ́ ni o, mò ń lọ tà ẹ́ ni o. Ibi tí Nàìjíríà lè dé nísìn, àwọn kan á gbà kẹ́ra àwọn. I spoke with many people tó máa sọ fún mi pé, ah, àwọn bàbá, àwọn òyìnbó tí wọ́n kó àwọn bàbá wa lẹ́rú nígbà yẹn, pé tó bá ń bọ̀ nsìn, kó má wulẹ̀ mú chain wá, àwọn ready àti tẹ̀lé wọn lọ. Ìlú ti le, àìmọ̀ èèyàn fẹ́ jápa. Tell them, don't tell a nurse ní Nàìjíríà pé, ah, tó bá ti dọ̀hùn, iṣẹ́ nọ́ọ̀sì wa máa lọ ṣe. Owó tí ìwọ náà bá gbà, kí ló fẹ́ fowó yẹn ṣe? Èèyàn ò ní ta ọjà irọ́ kó gba owó òótọ́. Èèyàn ò ní ta ọjà ẹkún kó gba owó ẹ̀rín. If you are taking people to Cairo, ẹ fẹ́ lọ fi wọ́n ṣọmọ ọ̀dọ̀, ẹ sọ fún ọ̀pọ̀ ọmọ ọ̀dọ̀ náà fẹ́ lọ ṣe. Many people ló ti yín bọ̀ sí mi pé, ah, máa Yorùbá wuyì, ẹ jẹ́ gbé mi lọ síbi tẹ́ wà, kódà kí n má bá yín gbálẹ̀, kódà kí n má bá yín fọ pátá. I'm like, ẹ kò sáyè ni. If you are taking them for ọmọ ọ̀dọ̀, please tell them. Àìmọye graduate tẹ́ mú, àìmọye hairdresser tẹ́ mú. Ah, ẹ dẹ̀ mọ́ ń ṣe o, ibi tí mo mú yín lọ, ẹ fẹ́ lọ ṣe hairdressing níbẹ̀ ni. They will follow you. Ẹlòmíì ní ilẹ̀, á lọ ta ilẹ̀, á tẹ̀lé yín. Ẹ lè tajà ẹkún kẹ́ ẹ gbowó ẹ̀rín, kò possible. Gbogbo ohun tá a bá ṣe láyé, ẹ jẹ́ á ṣe torí àlùbáríkà, torí àlùbáríkà èní kọ́, torí àlùbáríkà ọ̀la, torí ọjọ́ iwájú. A máa lè sọ fún àwọn ọmọ pé fi ọlá mi tọrọ níwájú Ọlọ́run. Ọlọ́run wọlá pé mi ò fìyà jẹ ẹnìkan rí.
Ọlọ́run ṣàánú ọmọ mi. Ẹ̀ ń kó doctors, hairdressers, tailors, ẹ̀ ń kó wọn jọ. Ẹlòmíì ní ọmọ ọ̀dọ̀ tó pọ̀ níbi iṣẹ́ tailor tó ń ṣe. Láti àná, oríṣiríṣi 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 testimony, fóònù mi ti fẹ́ ya. Ẹni tó jẹ́ tailor tó ní ọmọ ọ̀dọ̀, tó ní machine tó ń ṣiṣẹ́, bóyá àlàlúrí dé, kò sí nǹkan ní Nàìjíríà, àwọn èèyàn ránṣọ mọ́, ó dẹ̀ manage rẹ̀ díẹ̀díẹ̀, ó ń jẹun. Ẹni kó ká lọ ní Cairo, tó bá ti dán bá máa lọ ṣa owó ńlẹ̀ẹ́lẹ̀ ni. Many of them, wọ́n tẹ̀lé yín lọ sí Cairo, wọ́n dọ̀hùn, wọ́n ní kó máa tọ́ odidi ilé kan, kó máa ṣe ń jẹ fún wọn, kó máa nù dí wọn. Ṣé ẹ fìbẹ̀rù Ọlọ́run sówó tẹ̀ ń wá ni? Gbogbo owó tá a bá ń wá láyé yìí, ẹ já fìbẹ̀rù Ọlọ́run sí kówó yẹn lè bá a ní àlùbáríkà, kí àwọn ọmọ wa lè bá a rí nǹkan dé bá. Ẹlẹ́ka àwọn ọmọ wọlé. Many of you, ẹ lọ yá owó, ẹ fi ń ṣòwò ọmọ rírà títà. Ẹ ń ra ọmọ, ẹ ń ta ọmọ. Many of you lọ yá owó, ẹ fi ń ṣòwò ọmọ. Ẹ lè ṣòwò owó ọmọ rírà títà. In the name of Nigeria ò dá, ẹ help wọn. Ṣé ẹ help wọn ní lóòótọ́? Ẹ sọ fún wọn, ọmọ tó fẹ́ lọ fi ṣaṣẹ́wó, ẹ sọ fún aṣẹ́wó la fẹ́ lọ fi ẹ́ ṣe o. Tídìí ẹ bá gbà á, tẹ̀lé yín lọ. Ẹ yé wu ìwà tó yẹ pé ọjọ́ alẹ́ yín, owó tẹ́ ẹ gbà yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Ìlú làwa náà wà yìí. Ẹ kó wọn lọ sọ́hùn. Tí ó bá ti fẹ́ yẹn kó wọn lọ Nàìjíríà, please help, help. Oh, mi dẹ̀ fẹ́ ṣe show dẹ̀ tí ń wọ̀ mí lára báyìí. We need to hashtag àwọn authorities wa. Àwọn tí wọ́n bá ń kọ́ ọmọ jáde, kí ni wọ́n fẹ́ lọ kọ́ ọmọ ṣe? Ẹ bá wa bí àwọn ọmọ yẹn ní airport, ìlú tó ń bọ̀ yìí, kí ni wọ́n sọ fẹ́ pé fẹ́ wá ṣe? Let them know. Even àwọn tí wọ́n ń go by road gan, tẹ́ ẹ bá mú ẹbí wọn, ìlú tí wọ́n mú ẹ wá yìí, kí ni wọ́n sọ pé wọ́n fẹ́ wá fi ẹ́ ṣe? Ọmọ tẹ́ fẹ́ lọ fi ṣe ọmọ ọ̀dọ̀, ẹ sọ fún pé you are going to Cairo to do ọmọ ọ̀dọ̀. Tó bá pè ẹ́, á tẹ̀lé yín. Ẹ jọ ní written agreement. Cairo tẹ́ fẹ́ mú lọ yìí o, Egypt tẹ́ fẹ́ mú lọ yìí o, ọmọ ọ̀dọ̀ ló lọ ń ṣe. Á dẹ̀ mọ̀ pé ọmọ ọ̀dọ̀ ló fẹ́ wá ṣe. Ẹ yé pa irọ́ fún wọn. Ẹ yé tajà ẹkún kẹgbẹ́ bóyá máa fi owó yẹn, ẹ máa gba owó ẹ̀rín. Mo ti bá ìmọye sọ̀rọ̀ lẹ́nu àná tí mo ṣe show yẹn, inbox mi ti kún táwọn èèyàn sọ testimony wọn fún mi. Àìmọye ọmọ tí wọ́n já àbálẹ̀ níjàkújà níbi tẹ́ mú wọn lọ. Àwọn ọmọ tí yín kọ́, ẹ wá gba owó yẹn lórí ọmọ kan, ẹ fi tọ́mọ tí yín. Ẹ ṣe bẹ̀rù Ọlọ́run. Àwa náà mọ ẹgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ẹ ń ra ọmọ, ẹ ń ta ọmọ. Ṣé ẹ lè ra ọmọ tí yín tẹ́ ẹ bí nínú? Ṣé ẹ lè ta ọmọ tí yín tẹ́ ẹ bí nínú? Àìníbẹ̀rù Ọlọ́run ló ń ṣe yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run rárá. Bẹ́ẹ̀ kọ́lé ogún, bẹ́ẹ̀ lọ́gbọ̀n ìwọ̀fà. Ìjọ tó bá dijọ́ kan tọ́lọ́ ní kẹ́ wá ṣèṣirò iṣẹ́ ẹ, bẹ́ẹ̀ ṣe kó àwọn kinní yẹn jọ, báwo lẹ ṣe máa ṣèṣirò ẹ̀? Tó bá ṣí gàgà fún yín wípé ìgbà tó wà láyé o, ẹni ní iye èèyàn báyìí ló tara ẹ̀ sunkún, kí lẹ máa sọ? Báwo lẹ ṣe máa sọ? Ó yẹ ẹ béèrè lọ́wọ́ ara yín. Ìwọ tó lọ báyìí oníyà ọmọ yín, mo fẹ́ mú travel, ó gbọ́ ọmọ ọdún 14 wọlé, ọmọ ọdún 14, ẹ kó wọn láti Nàìjíríà, ẹ kó wọn. Ọmọ mi kú sí desert, ọmọ mi ti sínwín, ọmọ mi ti ya wèrè. When you have a company and you are making products, let the demand more than your production. In a situation where production is more than demand, òṣì lọjà yẹn máa já sí, òṣì ní ọjà yẹn máa já sí. But when your demand is more than production, àwọn tí wọ́n ná fọmọ ọ̀dọ̀ yìí, wọ́n fọmọ iṣẹ́ yìí, let them be begging you. Create scarcity of ọmọ ọ̀dọ̀. Tó bá ṣe wípé nǹkan tí àwọn bàbá wa Àwọn olórí wa, our elders and leaders, ohun tí wọ́n sọ wá dà nìyẹn, ká máa ṣe ọmọ ọ̀dọ̀ kiri àgbáyé. Ẹ̀yin tẹ́ wá ń ra ọmọ, ẹ̀ ń ra ọmọ, ẹ̀ ń ta ọmọ in the name of you are helping them, right? I have many of your voices here, including your meeting. Àwọn voices yìí tẹ́ ẹ ṣe níbẹ̀, they send it to me. Àti tó ń ṣépè, I have everything with me. Ẹni tó bá wúre, òun ló máa sọ re. $1,000 yẹn sìn, many of you, ẹ ní ọmọ ọ̀dọ̀ bíi 20. Can you pay 20 àbí $1,000? Can you pay $20,000? Ṣé wọ́n fún ara ẹ ní $20,000 lọ́wọ́? O ò ní. And you are not even relevant. Many of you don't tell níwèé pàpà. You are not even relevant that you can even connect somebody. Even if you are paying the $1,000 each on each of these children now, on each of your ẹrú, because I will not call them children. They treat them like ẹrú. You don't have $20,000 to pay on them, and you are not even relevant in that country because iṣẹ́ tó ń ṣe gan illegal ni. To call on somebody to stand on your behalf, ẹ̀yin ọmọ yìí o, $1,000 mo fẹ́ san lórí yín o, kẹ́ lè fi gba ìwé ìgbélù. Tí àwọn ò bá tún ìlú tí wọ́n ṣe, ṣé ẹ̀yin á máa kó ọmọ lọ tà níbẹ̀? No, mo ń béèrè lọ́wọ́ yín. Tí àwọn ará Cairo, Dubai, kinní kan, tí wọ́n bá dúró lórí ẹ̀sìn, tí wọ́n ò tún ìlú tí wọ́n ṣe, ṣé ẹ̀yin á máa kó àwọn ọmọ tí yín lọ tà níbẹ̀? Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin àgbààgbà wa, ṣé tí àwọn tí wọ́n ní ìlú, tí wọ́n bá tún ìlú tí wọ́n ṣe, ṣé àwọn wọ́n máa lọ tà àwọn ọmọ ìlú yín níbẹ̀? Are you not ashamed? All our leaders and elders, are you guys not ashamed wípé àwọn tí ẹ̀ ń jẹ ìjọba lé lórí ni wọ́n ń kó lọ tà bí ẹran, wọ́n ń bá mi sùn anyhow? Somebody confessed to me pé bàbá àtọmọ ló máa ń bá òun sùn. Bàbá àtọmọ, wọn ti sọ di sex toy ni wọ́n máa ń bá òun sùn nígbà tó bá ti wù wọ́n ni. And she said ìyá gan mọ̀ sí. Òun sọ fún kí ló pẹ́ tó mú wọlé ná, ebi ìrántí ọkọ tó pè Bangala àbí kí náà àwọn èdè wọn tó fi ń pè wọ́n. Ó lọ sọ fún pé kó máa mú mọ́ra. Òun náà ti go through that kind of experience, kó máa mú mọ́ra. Our politicians, our elders, our leaders, I am here to plead on behalf of àwọn ọmọ tó wà ní Cairo. Tí wọ́n bá fẹ́ wálé gálà, ẹ lọ bá wa kó wọn wálé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ti release kínní, ó wà lórí Koiki Media tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ti bẹ̀ bàbá wa Tinubu. Wọ́n ní kì í ṣe ọmọ Nàìjíríà nìkan ni wọ́n ń ṣe kò mẹ́ẹ̀ fún ní Cairo, gbogbo àwọn sponsor, God bless you, gbogbo àwọn Cairo náà sọ pé wọ́n ń ṣe fún. Olóyè Sunday Igboho dẹ̀ ti bẹ̀bẹ̀. Bóyè Sunday Igboho ṣe ń bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni èmi Yorùbá Wuyì náà mo wá bẹ̀ yín. Àwọn tó bá sọ pé àwọn fẹ́ wálé, ẹ lọ bá wa kó wọn wálé, ẹ lọ bá wa kó wọn láti Cairo wá sílé. Ẹ lè create nǹkan táwọn ọmọ yín máa ṣe. Àwọn ọmọ yín nìyẹn. Ẹ lè create many things tí wọ́n lè ṣe. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n lọ ń ṣe ń bẹ̀ yẹn, wọ́n lè ṣe ọmọ ọ̀dọ̀ yẹn ní abẹ́ yín tí wọn ò ní nídìí ìwé ìgbélù. The same way wọ́n ní Cairo, àwọn kan sọ pé Cairo jẹ gbèsè, wọ́n nídìí kinní kan. I have many many different voice messages, many. Mo ní kí everybody máa record nǹkan tẹ́ fẹ́ sọ. And people are recording this and sending it to me. Àwọn kan ní Cairo jẹ gbèsè, wọ́n fẹ́ sanwó kan, kinní kan kinní kan. Ṣé Nàìjíríà náà ò jẹ gbèsè ni? Tí Cairo bá jẹ gbèsè, ṣé àwa la jẹ gbèsè fún wọn ní Cairo? Àwa kọ́. Nàìjíríà náà jẹ gbèsè. Our politicians, please, our elders, our leaders, please, àwa kọ́ la jẹ́ kán jẹ gbèsè. Bring down your children to Nigeria. Let them do the ọmọ ọ̀dọ̀ in Nigeria. Let them do the ọmọ ọ̀dọ̀ in Nigeria. Ẹ kọ́, ẹ dá oko lọ, ẹ jẹ́ kí wọ́n ṣe ọmọ ọ̀dọ̀ níbẹ̀. Ẹ ṣí companies, ẹ ṣí factories, ẹ máa ṣe ike, máa ṣe ṣáná. Even toothpick, Nigeria import ẹ ni. And you have capable àwọn irinṣẹ́, àwọn ọmọ gidi lẹ ní. Ọlọ́run ṣe Nàìjíríà ní èní ọjà, ẹ máa jẹ́ ṣe, especially ilẹ̀ Yorùbá. China wá, wọ́n wá mine gold ní Nàìjíríà. Ọmọ Nàìjíríà ń kiri pure water fún wọn.
China mine gold ní Ọ̀yọ́ State. Ọmọ Yorùbá tó kọlà sẹ́nu báyìí, ó lọ ń kiri pure water, pure water fáwọn tó mine gold nílùú bàbá ẹ̀. Ẹ̀yin bàbá wa, ṣé ẹ̀gbọ́n tá à ń sọ ni abẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ń ṣèkà? Ẹ kó àwọn ọmọ yín wálé. Ẹ jẹ́ kó wá ọmọ ọ̀dọ̀ tó fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ kó wá sílé, kó wá ṣí ọmọ ọ̀dọ̀ yẹn. They said they are tired of Cairo, traveling all around the world. Even we in America, we are tired. We are tired. Òru táwọn èèyàn bá fi ń sùn, àwa fi ń rìn kiri, àwa lórí ìrìn. We are tired. We are tired. If our country is safe and secured, we will not be roaming about seeking for greener pastures. Àwọn doctors yìí, you see, aṣeni ń ṣera ẹ̀. Many of you, tẹ́ bá ní issue pẹ̀lú health yín, you will travel down abroad. Whereas àwọn doctors yìí tẹ́ ẹ build, ẹ̀yin náà build àwọn doctors yẹn o. Wọ́n wà everywhere káàkiri, tí wọ́n ń fọ pátá, tí wọ́n ń fọ dí, tí wọ́n ń fọ gbẹ́. Wọ́n á sọmọ mi létí. Graduate wọ́n á gba ní ìgbà tí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, please do something. Ẹ̀yin ló kàn lóòótọ́. Ẹ jẹ́ kásìkò yín kó yàtọ̀. Do something about this. It's getting out of hand. Tí àwọn tí wọ́n ń kóyàn wọlé díẹ̀ ni mo ṣe sọ ń bẹ̀. And kí tó bọ́ sórí àwọn ọmọ tí wọ́n kó wọlé, mò ń bọ̀. Somebody send me a video of one guy tó ń sọ rádaràda lẹ́nu, tó pariwo Yorùbá wuyì. Òun náà fẹ́ trend ni. You see, when I watched that video, I was at work when you sent it to me. Mo wà níbi iṣẹ́, so I'm less busy. I was less busy then. So mo wo video yẹn. Where, please don't, I am not going to take your call now. Calling show kọ́ ni mo ń ṣe for now. Mi ṣe calling show for now. So mo wà níbi iṣẹ́ nígbà tí tẹ́nìyẹn send it sí mi. I saw him. He was just nagging. Ó sọ pé Yorùbá wuyì, ó sọ pé wọ́n mi ìyẹn fẹ́ trend ní olófo Cairo, ó fẹ́ trend. That one is just an olófo. When you see that kind of video, even if you want to send it to me, please don't comment there. You see him shouting, ẹ bá comment, irú fídíò yìí, irú show yìí lẹ̀ ní wò. It's just jealous. Koiki Media, bàbá mi ẹ̀ ní ṣe àgbákò. I have said it, I have said and I have said it again. Please go on Koiki Media. Olóyè Sunday Igboho has appealed to President Bola Ahmed Tinubu. Ó wà lórí Koiki Media. Ẹ lọ bá wa share ẹ̀. Èmi náà ti share sórí page mi. Okay, mo tẹ̀lé ní platform, mo copy and paste sórí page mi. Please go and share it on Koiki Media. Koiki Media ó wà ń bẹ̀. Ẹ lọ bá wa share. Olóyè Sunday Igboho ti appeal sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti àwọn NIDCOM kan, àbí mo mọ̀ pé yẹn ń pè àwọn yẹn, because mi ti ní time láti ṣe research lórí ẹ̀. Ẹ lọ bá wa bẹ̀, ẹ lọ bá wa share ẹ̀hún kíní yẹn kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lè rí, kí everybody lè rí. Èmi náà ti gbé sórí page mi látọ̀dọ̀ Koiki. Ẹ bá wa follow Koiki page. Even the video, Koiki made a video. Ẹ wo Koiki Media. Thank you, God bless you, sir. Koiki Media, wọ́n ti bá mi share. Wọ́n ní Olóyè Sunday Igboho plead with Bola Ahmed Tinubu, NIDCOM chairwoman Honourable Abike Dabiri Erewa to intervene with Nigerians tí wọ́n wà stuck sí Egypt. Olóyè Sunday Igboho ti dá sí. So èyí náà tẹ́lẹ̀ ṣe ni pé ẹ bá wa lọ share. Wà lórí Koiki Media, wà lórí page mi náà. Tẹ́ bá share lọ́dọ̀ mi náà, ẹ share káàkiri. I have copied and pasted it on my page. Please do that. Koiki tó wá share sórí, ó wà ní comment section báyìí. Please share it. Bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ti sọ̀rọ̀. Kọ́lọ́n jẹ́ ká rí bàbá pẹ́. Wọ́n ti bẹ bàbá Tinubu. Èmi náà dẹ̀ bẹ bàbá Tinubu báyìí pé kí wọ́n jọ, ẹ bá wa kó àwọn ọmọ wa wálé. They are ready to leave that place. They want to come down to Nigeria. Please bring them down. Ẹ establish fún wọn. Bó jẹ́ company ike lẹ máa ṣí. Ẹ dá ẹ oko ibi bíi à ń ra iṣu, ẹ tube iṣu kan báyìí, mẹ́wàá mẹ́wàá, iṣu kékèké, iṣu báyìí kékèké báyìí, a lè ra mẹ́wàá ní $120. That is about one hundred, it's over ₦150,000. Iṣu ẹyọ 10, mo lè jẹ ẹyọ kan tán, ẹyọ kan iṣu yẹn tí má sè.
Èmi nìkan máa jẹ tán pẹ̀lẹ́ ẹyin. Àmàrà mẹ́wàá mẹ́wàá ló wà nínú pálí yẹn. Ìgbà míì 10, ìgbà míì mẹ́sàn-án. About 120. That's equivalent to over ₦150,000. Ṣé ẹ̀yin bàbá wa, ẹ dá oko, ẹ gbin iṣu, ẹ máa export ẹ lọ sí gbogbo American country, ẹ export ẹ lọ sí London. Ẹ fi náírà gbin iṣu, please. Ẹ fi náírà. Ah, bàbá mi Kóyèkí ní iṣu àtẹ̀yìn làwọn jẹ láàárọ̀ yìí o. Kóyèkí bá mi sọ fún wọn, ẹni kí wọ́n fi náírà gbin iṣu. Governor Ṣèyí Mákindé, Governor Babájídé Sanwó-Olú, Bàbá Jackson Oníjó, gbogbo yín pátápátá, ẹ fi náírà gbin iṣu, ẹ export ẹ lọ sí America and you sell it in dollar. Lórí Tap Tap Send lẹ́nìí, $1 is ₦1,400 ní $1. If you have not download Tap Tap Send, please go and download it. Put my promo code Abiola TTS, get $10 bonus on each transaction, on your first transaction. Ẹ gbin àgbàdo, a mú àgbàdo bíbí ìgbà míì. Ah, I don't know. Àgbàdo, do you know how much we are buying àgbàdo here? Àwọn ọmọ wa, ẹ kó wọn wálé, jẹ́ kó wọn aṣọ ọmọ ọ̀dọ̀ ńlé. We are ready to do ọmọ ọ̀dọ̀ ńlé. We are tired. Bàbá Tinubu, we are ready to do ọmọ ọ̀dọ̀ ní ìlú wa. Ẹ fi security sílùú, ẹ fi security sílùú. The way you gave them 50 billion, 50 billion ní north, ẹ fún wọn ní south náà. Àdìsọmọládìkún wà ń bẹ̀. Ṣe pé security north, àwọn kọ́ lẹ fún náà tó pẹ́ fún 50 billion, 50 billion. Àwọn kọ́, kì í ṣe àwọn army, kì í ṣe àwọn sójà, àwọn kiri tí wọ́n dálẹ̀ ní sọ pé wọ́n fún. Kóyèkí Media wà ń bẹ̀, ó lè pariwo àwọn ẹgbẹ́ oríṣiríṣi pé ó yá o, DSS, ẹ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá náà, ẹ fi security rẹ̀. We are ready to come home and do ọmọ ọ̀dọ̀. We are tired of doing ọmọ ọ̀dọ̀ outside. We are ready to, the Cairo people wọ́n ti bọ̀ bá pé ẹ̀hún fóònù mi ti fẹ́ lana that they are ready. We are ready to do ọmọ ọ̀dọ̀. We are even me Yorùbá, I am ready to do ọmọ ọ̀dọ̀ nílé. We are ready to do ọmọ ọ̀dọ̀ nílé than doing ọmọ ọ̀dọ̀ lẹ́yìn odi. Like, if you guys don't even know what we are going through, ẹ jẹ́ ká import nǹkan láti Nàìjíríà. Ẹ gbin cashew, cashew náà, donkwa. I don't know. Give me a second, please. This is donkwa. Ó ti rí donkwa ni. I bought five of these. No, six. Six of these donkwa for $27. Donkwa, wo. Donkwa ni. Six for $27. That is over 30,000 naira. Ṣé Amẹ́ríkà náà ti ń ṣe donkwa? That's over 35,000 naira. Donkwa mẹ́fà. Máa jẹ́ lórí ìjókòó ni. People in Cairo, àwọn ni wọ́n ń comment yẹn. Wọ́n ní bring airplane to Cairo. Ẹ wá kó wa wálé. Ẹ kó wọn lọ sílé. Ẹ jẹ́ kó máa ra donkwa. Ẹ gbé, ẹ fi náírà gbin ẹ̀wà. Àbí kí wọ́n fi ṣe donkwa yìí ná? Ẹ̀hún groundnut. Ẹ fi náírà gbin ẹ̀pà. Ẹ jẹ́ kí àwọn ọmọ tó wà lẹ́yìn odi kán wálé, kán wá yí ẹ̀pà yẹn sí donkwa. Ẹ fi náírà, ẹ fi gbin àgbálùmọ́. Àwọn ọmọ yìí tí wọ́n sunkún ní Cairo kán wálé, kán bẹ̀rẹ̀ sí ní dá oko àgbálùmọ́. Èló ní àgbálùmọ́ mẹ́rin márùn-ún bíbí? $40, over 40,000, 50,000, Six for 37,800. God bless you. 37,800 ló ń kú àti mẹ́fà tí mo lè jẹ́ lórí ìjókòó ẹ̀ kan tí bá ní wo owó tí mo fi rà. Àwọn ilẹ̀ tá ní Nàìjíríà, àwọn ilẹ̀ yẹn, kí ni àǹfààní ẹ̀? Kí ni ìwúlò ẹ̀? Kí làwọn ọmọ yín ń jìyà fún lẹ́yìn odi? Kí lẹ fi ìyà jẹ wá fún? Ẹ dá oko, ẹ ṣí factory, ẹ ṣí factory, káwọn ọmọ yín máa ṣe toothpick, kó máa import, kó máa export ẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n ṣe cotton bud, kí wọ́n export ẹ̀. There are many countries tó yẹ pé àwọn nǹkan tí wọ́n fi ń gbéra, nǹkan oko ni. Cup of coffee níbi bíi ẹ mọ ìtara cup coffee kan ni. Coffee $10 wà, coffee $30 wà. Ẹ mọ ìtara cup coffee kan. Ibo ni Amẹ́ríkà sọ fún yín pé àwọn gbin coffee sí? Tell me ibi tí Amẹ́ríkà gbin coffee sí, yet wọ́n mu coffee bíbí. Ẹ kó àwọn ọmọ yín wálé, ẹ kàn lọ ṣe ọmọ ọ̀dọ̀, ẹ dá oko kòkó. Wọ́n ti ready. Abẹ́yìn tàwa ń Cairo, ẹ̀ ready? Ṣẹ́yìn tàwa káàkiri ilẹ̀ Àràbó, ṣé ẹ̀ tí ready? Wọ́n láwọn ti ready, wọ́n láwọn fẹ́ wálé. Ó yá, gbogbo oúnjẹ wa ní Nàìjíríà, gold ní outside Nàìjíríà, gold. Èló ní ke gàrí? Alọ́ra kíní sìn lọ sí African market, tó bá ti ń tọ̀ àwọn kan tó ń kó pọ̀, tó bá ti ń tẹ̀ báyìí, wọ́n máa, "Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi." Tó máa fún ẹ ní bill báyìí, wọ́n lè fún ẹ ní $800. That's like 1 million lọ́wọ́ fi ra oúnjẹ kan. Yes, we are seeing the money. Thank God for America. God bless America, because God, America paid us. La ṣe ń rówó ra ntafẹ́ rà. America ń sanwó fún wa, la ṣe ń rówó ra ntafẹ́ rà. Àwọn kíní ìyẹ̀bùn náà ti wá ń kó wá, kì í ṣe Nàìjíríà ni. Ó yá, ẹ fi exportation, ẹ fi pa Nàìjíríà, ẹ fi pa ìlú yín kú. Ó yá, ẹ ilẹ̀ Yorùbá, ẹ dá security síbẹ̀. Sunday Adéyẹmọ Ìgbòho, ara tó pariwo fún yín lélẹ́yìn pé ẹ ká secure ilẹ̀ wa, ẹ dá security sílẹ̀ Yorùbá. We are ready to come home láti wá ṣọmọ ọ̀dọ̀. We are all ready. All the youth, wọ́n ti fẹ́ pè mí palátànù pé àwọn ti ready sẹ́. Mama, anything, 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 we are ready to do it. Security nǹkan, ṣé wọn ò ní jí wọn gbé? Ẹlòmíì tó sá lọ kò torí nǹkan sá lọ, torí security ni. Àní ọmọ ọ̀dọ̀ yẹn ṣe ká wá ṣe ń lé. Ẹ ṣáà ti gbọ́ sórí ọmọ nínàkúnà rí. Christian wà lẹ́yìn olórí wa, Christian wà nínú yín o, Muslim dẹ̀ wà nínú yín. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ sórí ọmọ nínàkúnà ẹ o? Gbogbo àwọn ọmọ yẹn tó lọ sí Cairo, tó lọ gbogbo Arabo country, Oman, tó àwọn ará Oman náà pè mí, excuse me, tí wọ́n lọ káàkiri, wọ́n láwọn ti di ọmọ nínàkúnà, àwọn fẹ́ padà wálé. Wọ́n rò bóyá ilé ògbà àwọn tó náà ṣe lọ síta. Now they are ready to come back home. Ẹ dá factory ilẹ̀, owó wà ní Nàìjíríà, ẹgbẹ̀lẹ́mùkú owó ó wà ní Nàìjíríà. Ẹ dá factory kalẹ̀. We are ready to come back home. We are all ready. Àti di ẹrù, àti di ṣòkòtò wa báyìí. We are all ready. Wọ́n ń bú wa, wọ́n ń ti ara ẹ̀yẹn olórí wa, wọ́n ń ti ara yín bú wa. Wọ́n náà wọ́n rìn ní títì, wọ́n ń fà wọ́n lọ́mú, wọ́n ń fà wọ́n, tẹ̀ wọ́n nídìí. Ìbẹ̀rẹ̀ àwọn kan ò sàgbà lánàá. Ìkànṣẹ́nu yẹ́mẹyẹ̀mẹ ìyẹn olófo káyé olófo ni máa pè é. Yẹ́rìí yìí, yẹ́rìí yìí. Ìyẹn wá viewers, ó dẹ̀ wá followers. Ẹgbọ́n tó níwọ̀n kí n wo show. Èèyàn lè máa sọ, ọkùnrin lè máa sọ rádaràda lẹ́nu bẹ́ẹ̀ káyé wo show ẹ̀. Yorùbá wuyì, ẹ èmi lè fẹ́ ta ọ̀rọ̀ mọ́ létí aṣọ ṣí ọ. Ṣé ó yẹ kéèyàn máa sọ̀rọ̀? Ẹ ọmọ àdá kéèyàn kàwé o. Bí mi ò kàwé, I am far more better than you. Bí mi ò kàwé o, I am far, far more better than you, because on this kí ìyà máa jẹ èèyàn yìí, I will stand up for humanity. That is where I am more better than you. Wọ́n tà wọ́n lẹ́rú síbi tó wà ní, wọ́n ò ta èmi lẹ́rú síbi bíi. Ìwọ, wọ́n tà ẹ́ lẹ́rú síbi tó wà yẹn ni, wọ́n ò ta èmi lẹ́rú. So I am far more better than you. Ẹ̀yin ń ta àwọn ọmọ ọlọ́mọ ni, èmi ò ta ọmọ, torí mi ò gbàdúrà kan ta ọmọ tèmi. Owó oògùn mi nílùú yìí, mo fẹ́ fi ṣe nǹkan tó dáa. Ẹ̀yin tẹ́ ń ta àwọn ọmọ ọlọ́mọ, Because you want to defend them, you say Yorùbá nation. Ẹ tó bá ń sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ Yorùbá nation, kí ló kàn ẹ̀kan Yorùbá nation? Tá bá gba nation tiwa, tílẹ̀ wa bá dà ní ṣáà wọn máa lọ ṣe ẹrú káàkiri. Baba Tinubu, please hashtag Baba Tinubu, hashtag all the governors, the ministers, all the olówos, all the àgbààgbà, hashtag them and put it on the comment section that we are ready to come home and do ọmọ ọ̀dọ̀. A fẹ́ wálé wá ṣe ọmọ ọ̀dọ̀. Ọmọ ọ̀dọ̀ tá a lọ ṣe nílùú òyìnbó yẹn, ìdí tá à ń fọ̀ yẹn, ẹ dá home kalẹ̀ fáwọn ìyá arúgbó wa. Ẹ mọ̀ pé there are some things you will do and God will bless that country. America, God bless America. America ò ní kíní o. America, wọn ò mọ Ọlọ́run. Ta ló sọ pé America ò mọ Ọlọ́run? When you say God bless America, Alukurani sọ, Bíbélì sọ, ìwé Odùfá fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ tọ́jú àwọn arúgbó, ẹ tọ́jú arúgbó, and that is the first thing tí America ń ṣe. Ẹ̀yin náà, ẹ dá home kalẹ̀ kí ayé rí ìyá 60 years, 70 years, 80 years ó ń kiri pure water. Are you not ashamed? Ẹ̀yin àgbàlagbà wa, sójú òtí yín ni. Ìyá 70 years, 80 years ń kiri pure water. Ẹ dá home kalẹ̀, retirement policy, ẹ dá kalẹ̀. Ìjọba tó bá ti gorí oyè tí ò san retirement fún àwọn ìyá wa, àwọn bàbá wa, kán lọ pa, kán bẹ́ orí ẹ̀ fógùn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní China, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Saudi tẹ̀ ń lọ, Israel ń ṣe bẹ́ẹ̀. Àwọn ìyá tó wá dàgbà ló ṣe pé Amẹ́ríkà gbà mí, ẹlẹ́mìí lòun ò bímọ, á ní kò sí wọn tó kàn, wọn ò fẹ́ bímọ. Wọn kò tó ń bá dàgbà, tó máa dé stage kan, wọn ò ní fẹ́ kó máa rìn kiri lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n lọ jù wọ́n sí home. Tó bá jù wọ́n sí home, tàwọn ní nọ́ọ̀sì lọmọ mi ń ṣe nílùú òyìnbó. Many of us, we are not nurse, we are fọ̀dí fọ̀dí, fọ̀gbẹ́ fọ̀gbẹ́, fọ̀tọ̀fọ̀tọ̀. Some are nurse, auxiliary nurses wà ní wọn, doctors wà ní àwọn Nàìjíríà, but some of us are fọ̀dí fọ̀dí, fọ̀tọ̀fọ̀tọ̀. They will just put them in the home. Government ló máa sanwó jíjẹ mímu. Wọ́n tún wá gba àwa ọmọ ọ̀dọ̀, wọ́n ká bá wọn fọ̀dí wọn, ká máa wẹ̀ fún wọn, doctors máa fún wọn lóògùn, everything, government máa take care. And you said America ò mọ Ọlọ́run, ìlú ẹlẹ́bọ ni. Wọ́n ní ẹ tọ́jú ọmọdé. Primary school bí ọ̀fẹ́ ni, secondary school bí ọ̀fẹ́ ni. Àwọn ọmọ wa tún lọ sí, wọ́n tún ní dọ́nà máa lọ jẹ lunch, wọ́n á jẹ breakfast, wọ́n á jẹ lunch ní school. Wọ́n ní fridge tó ti máa lọ mú, tó máa lọ jẹ fruit. Tó máa fẹ́ rest, wọ́n ní tó ti máa lọ rest. Báwo ni ìwé òṣèlú wọ̀ wọ́n lórí? God bless America. And you think God will not bless America? Ẹ̀sìn tẹ́ wá ní Nàìjíríà ju Amẹ́ríkà lọ́dà. Wọ́n ní ẹ tọ́jú aláboyún, lóyún bíbí ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lọ hospital ọ̀fẹ́ ni. Ẹ tọ́jú àwọn kínkìnkìn. Tó bá ṣe bímọ sí lamẹ́ríkà ní tax ẹ ṣe máa gọbọi sí. Ẹ ṣe pé wọ́n bímọ bí eku ẹ̀dá. Kí wàá lẹ̀ ń wò? Kí ló tẹ̀lé tún lù ṣe? Ìyẹn wá dúró bẹ́ẹ̀. Ẹ sún wọn bí o. Ẹ̀yin ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò orí TikTok, wọ́n sọ tí yín náà wọ́n fi tì, wọ́n sọ tí yín náà wọ́n fi gún ibì kan. Many of you wà lábẹ́ ọ̀gá, kì í sanwó lọ́wọ́. Ẹ gbé aṣọ ọ̀gá yín, ẹ gbé wọ̀, ẹ máa lọ ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò. Wọ́n ní many of you máa gbé gold ọ̀gá sọ́rùn. Bí irọ́ ni bóòtọ́ ni, I don't know. Bẹ́ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ yóò rí pé èèrà ò fẹ́ pòpò òdenu. Ẹ mọ̀, àwọn ará bí wọn ò rí yín bí èèyàn. Tíṣu ẹni bá wá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ nítorí iṣu yín ò ta débì kan. Ẹ wá lè fara balẹ̀, kẹ ní sùúrù, kẹ sáàfù ọ̀gá tán. Ẹ fẹ́ ṣe TikTok, kẹ wá ṣe TikTok yín wẹ́rẹ́wẹ́. Ẹ wà lórí TikTok, ẹ mú ṣíṣà. Ẹ wà lórí TikTok, ẹ mú ògógóró. Ẹ wà lórí Facebook, ẹ mú nǹkan oríṣiríṣi. Ṣáyé lẹ̀ ń jẹ yẹn. Ẹ wá ní wọ́n ń dà yín ríboríbo. Wọn ò ṣe ní dà yín ríboríbo. Báwo ni igi mú ẹlẹ́dẹ̀ ló ṣe máa wọ ọgbà? Olówó ò ní jòrò gan kí wọ́n fàjágùn má tẹ̀. Àwọn ọmọ tí wọ́n gun òsí lórí TikTok.
Tó nǹkan bí ẹ̀yin ọmọ ẹrú. Yes, they see us as ọmọ ẹrú. And ọ̀dẹ̀ tó sọ pé èmi náà máa ti wọ̀lú, wọ́n ń wọ̀ jáàbù. Ṣó lè sórílẹ̀ ni wọ́n ní mẹ́ni àti ẹni tó yẹ pé ó ń rìn lọ nílùú àwọn àràbó tó wọṣọ, ó mọ̀ pé wọ́n kì í wọ̀ nílùú wọn o, ó wá wọṣọ alápá kan. The next ni pé wọ́n gé apá kan yẹn kúrò fún un. Ṣé òfin náà nìyẹn? Ṣé òfin náà nìyẹn? Okay, fine. Tí ìgbà wọn ní ìgbà tí gbàgbé yín ò wọ̀ ó, tí gbàgbé yín ò wọ̀, máa lọ síbi òmíràn níbi wọ́n ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Àwọn ọmọ Nàìjíríà ní ìbágbé yẹn ò wọ̀ mọ́, àwọn fẹ́ padà sílé. Àbí wọ́n ní ìbágbé yẹn ò wọ̀ mọ́, àwọn fẹ́ padà sí ilé. Ẹ jẹ́ káwọn èèyàn padà sílé. Wọ́n yé gé àwọn wa lọ́wọ́ mọ́. Wọ́n ló wọ aṣọ off shoulder alápá kan, wọ́n dẹ̀ gé ọwọ́ ẹ̀. Ó wà lórí Facebook, gbogbo alárí. Wọ́n gé ní apá. Ọmọ mẹ́rin náà máa gé lápá kẹ́ tó lọ kó wọn. Ẹ lọ kó wọn wálé. Ẹ jẹ́ ká máa wá, a fẹ́ máa wá ṣọmọ ọ̀dọ̀ ńlé. A fẹ́ máa wá ṣe kí ni? Ọmọ ọ̀dọ̀ nílé, ọmọ ọ̀dọ̀ ya fẹ́ máa wá ṣe ńlé. Ẹ organize fáwọn èèyàn. There are many things Nigerians, the youth, can produce in Nigeria, and it will be export to foreign countries. Òtútù wà nílùú yìí. Ìdá ní òtútù, wọ́n á mu hot coffee, hard coffee náà máa ń pè. Nínú òtútù, wọ́n á mu hard coffee. We have many coffee, many types of coffee here. We have black coffee, we have kinikan coffee, we have coffee, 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 oríṣiríṣi coffee ló wà níbí bí. Wọn yet wọn ò níbi tí wọ́n ti ń gbin coffee nílùú yìí. Ẹ dá oko kalẹ̀. A ready àti lọ sóko kòkó. We are ready to go into oko kòkó. Ọbásanjọ́ sọ fún wa pé Operation Feed the Nation níjọba tún gbé dé. Operation Feed the Nation níjọba tún gbé dé. Wọ́n sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀ kébi má pa wá. Wọ́n sọ fún wa nípa iṣẹ́ ọ̀gbìn kébi má pa wá lẹ́yìn wá ọ̀la. Bàbá Ọbásanjọ́, where is the Operation Feed the Nation? Are you feeding us now? Ó yé yín, ó yé Ọlọ́run. Where is the Operation Feed the Nation? Bàbá Ọbásanjọ́, ẹ lè fèsì, ẹ ní lè fèsì. Trust me. Ọlọ́run pé ẹ ní ẹ lè give account ẹ. Bàbá Ọbásanjọ́, ìtẹ́yìn náà ti rí lára àwọn Nàìjíríà, ẹ fi ṣe nǹkan. Ẹ kà mọ́ wálé. Ẹ wá tó bá wá wálé náà, ẹ má treat wọn bí ẹni pé ìyá dé o. Ẹ treat wọn bí ẹni pé ọmọ ọmọ onínàkúnà tó sọnù, tó kọ́kọ́ ṣáko lọ, tó padà wálé, bàbá ẹ welcome ẹ, ẹ welcome wọn. Ẹ dá oko kalẹ̀. Ẹ sọ fún wọn pé ó yẹ bẹ̀rẹ̀ sí ní gbin kòkó, kẹ́ máa wá export coffee. Inú òtútù nílùú yìí, hard coffee náà máa mu. Inú ooru, ice coffee náà máa mu. Ẹ pé kòkó, owó burúkú ló wà ń bẹ̀. Owó kòkó yìí, owó obì làwọn bàbá Awólọ́wọ̀ wọ́n fi rán wa ní school, wọ́n fi ṣe low cost house oríṣiríṣi. Then kí lẹ̀ lóde? What are you waiting for? Tẹ́yìn ò lè ṣe, àbẹ́ ẹ̀ fẹ́ ṣe ni. Okay. All right. Ẹ̀yin ò fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe ni. Ẹ ṣe nǹkan oríṣiríṣi, ẹ dá oko oríṣiríṣi, oko ẹ dá kalẹ̀. Tẹ bá ti dá àwọn oko yẹn kalẹ̀, àwọn èèyàn ready àti ṣe. Ẹ ṣòbì, ẹ dá oko obì kalẹ̀, ẹ gbẹ̀gẹ́, ẹ gbìn gbàdo, ẹ gbìn iṣu, ẹ export ẹ. We are ready to do ọmọ ọ̀dọ̀ ńlé. We are ready. Abẹ́ ẹ̀ tí ready, ẹ̀yin tèmi tá à ń ṣọmọ ọ̀dọ̀ lẹ́yìn odi, we are all ready to come home and do ọmọ ọ̀dọ̀. Ẹ employ wa, owó wà ń lù wá, ẹ fi employ wa. Ẹ já máa ṣu dó ń kú wa, ká máa ṣu kàrà, ká máa ṣu kàrà, ká máa ṣẹ̀kọ. Wọ́n ti ṣe package gàrí ń sí gàrí, gàrí wa o, gàrí ìjọ wo? China supply gàrí to Nigeria. China supply gàrí fún Nigeria. China supply gàrí to Nigeria. Kò shock, ó shock, ó shock gan ni. Ẹ̀yin nu We are ready. God bless you. Ìwọ tó ń tẹ orí red yẹn, problem tiẹ̀ nìyẹn. Ìwọ tó ń tẹ orí red, bóyá o mọ̀ọ́mọ̀ o, problem tiẹ̀ nìyẹn. O mọ̀ọ́mọ̀ o, problem tiẹ̀ nìyẹn. Nǹkan àwọn tó ń wò mí tó máa nífẹ̀ẹ́ show yìí, wọ́n á share, wọ́n á tẹ love like button, wọ́n á comment. So orí red tí wọ́n ń tẹ̀ yẹn kò ní mú nǹkan kan dání. Tó bá pò mọ̀ọ́mọ̀, tó bá dẹ̀ mọ̀ọ́mọ̀ náà, Ọlọ́run á ṣàforíjì fún ẹ. We are all ready o. We are coming back home. Bàbá, ẹgbẹ́ plane lọ, ẹ lọ fi kó àwọn èèyàn wálé. Ẹgbẹ́ plane lọ sí Cairo, ẹ lọ fi kó àwọn ọmọ yín wálé. Ẹ dà wọ́n sínú oko, ẹ dá oko kalẹ̀, ẹ fi security sílùú. We are ready. We are all ready to come back home. We are ready. Àwọn aṣọ ìyẹn jẹ́ ká hún. Ó ní alówù, ẹ dáko òwú, ẹ jẹ́ ahun ká supply wọn. American supply wa ní AC. AC yẹn, America ni mo ti rà. Òtútù dẹ̀ wà nílùú wọn. Ẹ káwa náà ṣe heater, ká supply wọn ní heater, ká supply wọn ní heater o. Ẹ ṣé gan. God bless you. I love you so much. China ti ń supply wa ní gàrí àgbákò àgbákò. Ẹ wò, I love you so much. See you. I am just coming from work. I need to relax. I need to sleep. Ìwọ bọ̀dá ẹlẹ́nu yànmọ̀yànmọ́ tó ń bú mi yẹn, mi rí tiẹ̀ ro ọ̀dẹ̀. Lẹ́yìn tó bú mi tán, ó tún wá drop account number. Ṣe pé lè ní wọn àwọn olófo Cairo. Tí Cairo bá gbé yẹn, máa lọ́lé. Ẹnì kan yẹ kán gbé ẹ̀yìn náà dání. Tí Cairo bá gbé yẹn, kán gbé yín dání, kán gbé yín dání lọ́lé. Ẹ yé drop account number lórí Facebook, ẹ yé jalè. Ẹ ṣé gan. I love you. See you next year. Thank you. Bye bye.